Arákùnrin kan mà ló ti jáde bọ́ńbọ́ síta tó sì ń pariwo wípé àlùjọ̀nù ńlá mà ní òun. Kódà àlùjọ̀nù tóun jẹ́ kò mà sírú àlùjọ̀nù tó lágbára tóun bá ti wọnú igbó. Arákùnrin máa ń pariwo tó dẹ̀ ń lọgun tuntun wípé àlùjọ̀nù ńlá mà ní òun, wípé kò sì síbi tóun ò lè wọ̀ nínú gbogbo àgbálá ayé o, wípé irú àlùjọ̀nù tóun jẹ́, èèyàn tó bá máa mọ irú àlùjọ̀nù tòun, ó mà gbúdọ̀ mọ gbogbo nǹkan tó ń jẹ́ sàábẹ̀ inú ayé mà ní. Arákùnrin yìí mà ti sọ̀rọ̀, ó mà ti fìlà kan nídìí tó sì ń sọ wípé irú àlùjọ̀nù tó ń jẹ́, ó mà yẹ kí gbogbo àgbáyé kó mọrú èèyàn tó ń jẹ́ o. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu. Ẹ mà tún wá fi kàlẹ̀ sí kẹ́ wá wo àlùjọ̀nù àgbáyé tó sì ń lọgun tuntun wípé àlùjọ̀nù tó ń jẹ́ kò mà sí irú èèyàn tí yóò yẹ kó mọrú àlùjọ̀nù tó ń jẹ́ o, nítorí pé àlùjọ̀nù tòun àlùjọ̀nù ṣẹranko ṣènìyàn mà ní. Ẹ mà tún wá wo arákùnrin kẹ́ wá mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ tí wọ́n ti jí mi gbé lọ.
Tí wọ́n ti jí ọ gbé lọ, níbo wọ́n jí ọ gbé lọ, arákùnrin?
Ìdí ìrókò ni.
Ìdí ìrókò.
Wọ́n jí mi gbé lọ. Èmi ẹgbẹ́ rà àbójúkọ̀rá káyíká òòrùn.
Hey, mo gbàlejò lónìí, ẹ̀yin èèyàn, mo gbàlejò.
Àjànú ńlá ni mí.
Arákùnrin, ṣe sùúrù, àlìjẹ̀nu ńlá ni ọ. Èyí tó bá pàdé náà, èmi náà ààbò èèyàn, ààbò àlùjẹ̀nu lè torí iná o.
Wo arákùnrin, òun sàtìgbẹ́nu mi. Ojú tiẹ̀ lọ 16 ni.
16.
Bẹ́ẹ̀ni.
Igba òòṣà ní bẹ́ẹ̀ nù èmi náà.
Mo gbé mi fúnra mi nìkan.
O gbé òòṣà mi?
Bẹ́ẹ̀ni.
Fúnra ẹ ló gbé òòṣà mi?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ló ń ṣe gan?
Yọ dà fún ọ, mo fẹ́ dà fẹ́ tọmọnìyàn ni.
Àní iṣẹ́ wo gan ló yàn láàyò tó ń ṣe láàárọ̀?
Rẹ́gí rẹ́gí ni mò ń ṣe.
Ọ̀ ń rẹ́gi?
Bẹ́ẹ̀ni.
Igi ló ń rẹ́?
Bẹ́ẹ̀ni.
Tó bó o lo ṣe pàdé òòṣà tí ń bẹ́nu rẹ? Ẹ̀yin èèyàn máa bọ̀ ọ́. Hey! Bó o lo ṣe pàdé òòṣà tí ń bẹ́nu rẹ?
Ó tó àkókò kan, mo ní iṣẹ́ tí mo fẹ́ ṣe tọ́pọ̀ ní ìlú Àjàwà gàgà, òun ni mo ti sọlẹ̀.
Nílùú Àjáwà.
Gàgà gàgà, òun ni mo ti sọlẹ̀. Àwọn amòòkùnsíkà wọ́n jí mi gbé, wọ́n tà mí fún àwọn tí ń ṣe eré ìtàgé.
Wọ́n tà ó fún àwọn tó ń ṣeré ìtàgé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó.
Wọ́n jí mi gbé lọ. Ó rí ní ara.
Ẹ máa bá mi ṣíà, ẹ̀yin èèyàn máa bá mi ṣíà, ṣé kó onígbàlejò lónìí, ẹ máa bá mi ṣíà.
Wo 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 lára àwọn tó rí tí ń wọ̀ mí tí kẹsàárì tí bá ti lè ń gbọ̀n tí mò ń sọ yìí, mọ́fì ó mọ tí a jọ dàpọ̀ nígbà náà.
Ó dá ọmọ dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n á jí ọ gbé ńkọ́, arákùnrin?
Mo dé ọwọ́ arákùnrin kan, wọ́n pè ní Afọlábí, òun ni máa ń lò mí ní eléré orí tàbí sórí ìtàn kan ní oṣù tó ń wọ́n àjọ mọ́ ni. Ó gbọ́, amọ̀kùnrin kan ní wọ́n ni wọ́n parí. Ó gbọ́, nígbà náà ní ẹjọ́ bínú jáde bò ní irun rẹ̀, ó gbọ́ ẹni tó ní lọ. Ó gbọ́, mo lọ sí ìdí ìrókò níbi tí mo ti ń gé igi ayùn rẹ̀ ẹni mo ti ka ẹni ọ̀run mi.
Ìgbà tó dé ìdí ìrókò, ó wá ń gé igi gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìgbà tó gé igi ìhun lulẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ibẹ̀ ni mo ti ka òòṣà méjì, òòṣà ńlá.
Òòṣà àkọ́kọ́, kí lorúkọ ẹ̀?
Ń jẹ́ àjìdùn ajẹ́ ẹ̀fẹ̀ yẹn má bì.
Ajidun.
Bẹ́ẹ̀ni.
Lorúkọ òòṣà àkọ́kọ́ tó pàdé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ajẹ́ ẹ̀fẹ̀ yẹn má bì. Lẹ́ẹ̀kejì, mo pàdé láàlú ògiri òkò.
Ó pàdé èṣù.
Bẹ́ẹ̀ni. Ọ̀tàrà ògiri òkò àrùkù olókùn má sọ̀fẹ́. Mo kún bẹ́ẹ̀ ẹni àjò ó gbé mi lọ sí ìlú Olókùta. Mo lọ bá Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun, ó kọ́ dànù kọ́ tẹ̀lé mi ilé yá oníṣẹ́ tọ́pọ̀ tọ́fẹ́ lọ́ba sí.
Tí ó bọ̀ ọ ṣe.
Bẹ́ẹ̀ni, ó rí.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi ṣíà, ẹ máa ṣíà ẹ̀. Ẹ jẹ́ ẹ bó lọ fà.
Nígbà tí òun jẹ́jẹ́ mi, mo padà sí ìlú Àjàwà, mo ń bá kálukú wọn ṣe tẹ̀rù tọmọ, gbogbo tí mo ní òun ni òfin bá wọn ṣe. Ọ̀bí nígbà tó yá, àwọn amòkùnsìkà wọ́n ní àfi dandan kí àwọn ọmọ bàlújẹ́. Wọ́n ní à kí ló dé? Ẹ fìlú lẹ̀, mọ̀ ọ̀gbọ́ o, ẹ fìlú lẹ̀ o, mọ̀ ọ̀gbọ́ o. Wọ́n lé mi ní ilé mi àkọ́kọ́, mo filẹ̀ fún wọn. Mo tó bọ́ sí ibòmí.
Ilé tó dárúkọ òun, ilé èrè àkọ́kọ́ òun, ṣé ìwọ ló Ìwọ ló kọ́?
Èmi ni mo kọ́ fúnra mi. Bẹ́ẹ̀ni.
Sẹ́nu igi ni àbí Inú ayé tá a wà yìí náà ló kọ́ sí?
Nínú ayé ni mo kọ́ sí. Bẹ́ẹ̀ni.
Ó dà báwọn.
Ní ìlú Àjàwà ni mo lọ kọ́ sí. Mo gbé ara mi pamọ́ jẹ́jẹ́ mi, mo jẹ́ kẹ́ni kankan kórìí mi, mo máa ń bá wọn ṣeré tọ́pọ̀. Wọ́ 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 sọ́ọ́rí, wọ́n pe arákùnrin kan ní Gideon, ó wá rán àwọn ọ̀dọ́ sí mi pé kí wọ́n wá pa mí. Ha, Òsàláwẹ̀ ń bínú, ń bínú. Ọ̀sùn sẹ̀kẹ̀sẹ̀ o, olóyà ni ìyá mi, onígbà wẹ́lẹ́wẹ́lẹ́, onígbà ọ̀tá òrí mo pàdé ẹ̀, mo gbé ìyá mi gàgà náà mi.
Ó gbé mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n kò sí òòṣà kankan lórílẹ̀ mọ́, inú èmi èbìtà gàgà ni gbogbo wọn wà, torí ẹ̀yin èèyàn tó wọ.
Èbìtà tó dárúkọ òun, ṣé èṣù ni ọ́ ni?
Gbọ́. Gbọ́.
Mò ń gbọ́.
Ọmọ nìyẹn ni mí ni mo fi wá gbogbo tó ń wọ nǹkan sórí ní àkókò tó bá wù mí, tí n bá ti fọwọ́ gbá inú mi tó ń wò yìí, òrìṣà tó bá wù mí ni wọ́n pè jáde.
Iná ló pè jáde.
Bẹ́ẹ̀ni, tájọ máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìtọ́jú ọmọ tó ń wò yìí, wọ́n ti mi mọ́lé ọjọ́ 10 láwọn gidi àrìn náà, mo tó fi hàn lẹ̀, wọ́n bá wọn jà. Èmi tó mọ̀ pé wọ́n sọnù ọkùn, ó fi mí lẹ̀, mo tó fọwọ́ wọnú wọ́ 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 ètò múnú bí mi láàrin yìí, òun ni pé òru òní èló tó fẹ́ rán àwọn àgbà nípa sí mi pé wọ́n wá pa mí sórí agbára mi ọ̀ka mọ́, ó jẹ́ fi tẹ́ èèyàn létí o. Wọ́n tí ìgbà ẹ̀ràn tó bá bá atẹ́gùn tèmi yìí, wọ́n fẹ́ bàjá, wọ́n sọ̀rọ̀ níṣẹ́ kò gbọ̀nà mi. Tẹ́ ẹ bá gbọ́ pé ogun kó ìlú àjà wà fúnra wọn nẹ́dọ́gbọ́n lẹ́rọ kì í sẹ́mi, wọ́n fẹ́ bàǹgà ní sì bàǹgà lóde kọ́kọ́ wá fi tó ẹ̀yin ọmọnìyàn létí o pé wọ́n ń bá a bọ̀.
O ti ṣáájú sọ wípé ipá rẹ̀ ò ká mọ́, ìlú fi tọ́ àwọn èèyàn létí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ipá rẹ̀ ò ká mọ́.
Bẹ́ẹ̀ni.
Agbára rẹ̀ ò ká mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hán. O ti sọ àwọn òṣàájò ní méjì tó kó ní ìlú wo ló ti kó?
Ìdí Ìrókò.
Ìdí Ìrókò. Ṣé méjèèjì ò gbé mi ni?
Pátápátá ni.
Ó gbé méjèèjì mi.
Ẹ náà ní gẹ́gẹ́ náà gbọ́dọ̀ mọ̀ pé torí tó o bá filẹ̀ láì ọmọnìyàn.
Àwọn òòṣà méjèèjì ọ̀hún, kí ni wọ́n máa ń jẹ?
Yọ̀ dáa fún ọ, ẹ̀kọ́ lásán àtàkà ìyẹn gbà lọ́wọ́ mi.
Ẹ̀kọ́ àtàkà.
Lásán ni.
Hey, nǹkan dé lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi bo, ẹ máa bo. Kí ni àǹfààní tí àwọn òòṣà rẹ̀ yìí, kí ni àǹfààní tí wọ́n máa ń ṣe fún ara ayé gan? Torí gbogbo òòṣà tó ló gbé mi nísì, bí ó bá ní àǹfààní kan tí ń ṣe fáyé, irọ́ ní lásán ni.
Wo, mo sọ fún ọ pé gbogbo ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan tí n bá ti nílò rẹ̀, mo máa ń pè. Òrìṣà òkú tó ń wò, ẹ̀ náà mi lọ́wọ́.
Lákàáyé.
Bẹ́ẹ̀ni, ọ̀sìn mọ́lẹ̀, ọ̀sìn mọ́lẹ̀. Inú mi ní ń gbé. Ó mọ tó fà ní. Wo, òrìṣà kan ṣoṣo ṣebí ní Elédùmarè dá tí ń tẹ́ bọ́ra ní kojú ẹ̀bọra tí ń jẹ́ látọ̀ ọ̀pá. Àwọn ọmọdé wọ́n mú agbára bí ọ̀dọ̀ rẹ̀ pé kò ṣàánú àwọn ọ̀sẹ̀ oríṣiríṣi òòṣà tọ́pọ̀ fún ọgbọ́n àkókò tó yẹ kẹ́ ẹ fi sin Ọlọ́run, ẹ wá fi sin Èṣù, ẹ fi sin Èṣù, ẹ fi sin ilẹ̀. Irọ́ ni.
Ìjẹ́ ìwọ gangan ìjọ ní àkókò kan tó fi ń sin ọba tó dá àwọn òrìṣà inú rẹ̀ yìí?
Dáadáa ni, tí n bá sìn ni kò ní jẹ́ wọn máa jẹ́ mi. Sọ́ọ̀mù pé Ọlọ́run ní ọba àkọ́dá, òun gángan òun ló ní gbogbo òrìṣà lọ́dọ̀.
Mo rí kinní kan, bá mi nawọ́ sókè báyìí, ọwọ́ méjèèjì, jẹ́ kí n rí, jẹ́ kí iṣẹ́ kí ni àwọn eléyìí ń ṣe fún ọ báyìí? Ebi ni sá ṣe báyìí, ṣe báyìí.
Àwọn ọdẹ wẹ́lẹ́wẹ́lẹ́ táwọn ìyá mi jẹ́ kó ní lọ́ọ̀ni tí wọ́n ní kí fi ṣèdájọ́ àwọn ọmọ aláìgbọràn nínú ayé tó ń wò yìí gàgà. Wọ́n agbára kan ṣoṣo ní gbogbo àwọn ọmọ ará ayé ni wọ́n ń wá kí, òun ní agbára náà lẹ̀, òun lẹ fi lọ ń lé iye mọ́jà, lẹ fi lọ ń gbọ́ òwe.
Arákùnrin, Jòkó, jòkó.
lẹ fi lọ ṣe tó wù. Fúnra mi, ọwọ́ mi lọ́wọ́, ọwọ́ mi lọ́wọ́, ọwọ́ mi gàgà lọ́wọ́.
Kó.
Fúnra mi, ọwọ́ mi lọ́wọ́, ọwọ́ mi lọ́wọ́, ọwọ́ mi gàgà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ṣáàjòkó. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi share, ẹ máa share ẹ, ẹ jẹ́ ẹ bó lọ fà. Ṣáàjòkó. Ẹ kí ni ará àjà wa ó ṣe tí gbogbo ohun tó ní ní ó ṣẹlẹ̀ sí wọn yìí ò fi ní í ṣẹlẹ̀?
Ẹ tí wọ́n ṣe ẹ kí wọ́n kìlọ̀ fún Gídíọ́nì olórí ogun wọn tí ó bá fẹ́ wàrà.
Gideon lórúkọ ẹ̀ ń jẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará àjà wà sẹ́yìn gbọ́, ó ní ẹnìkan jẹ́ Gideon. Kí ni Gideon ṣe fún ọ?
Yóò dáa fún ọ ọ̀pọ̀ wọn mọ tí mo ṣe fún un. Ó ní kí n filẹ̀ ní àkọ́kọ́ lẹ̀, mo pọ̀ mẹ́, mo sá lọ bò mí, mo wá lọ ṣiṣẹ́ fáàmì jẹ́jẹ́. Ó tó ní kí n pọ̀ mẹ́ pé kí ni mò ń jẹ kí lọ́kọ̀ ó rí sórí àwọn ọ̀sán tèmi tó ń wọ̀ yìí. Wọn kì í ṣe ibi ire nǹkan.
Ire ni wọ́n máa ń ṣe.
Ó ní wọ́n ṣe, wọ́n ní ṣe ìkà, wọ́n agbésùmọ̀ mi ni ó fẹ́ kí n bọ́ òun ṣiṣẹ́ ibi, èmi kò ní ṣe torí àwọn òṣàánú mi òótọ́ òun ni wọ́n tẹ̀lé wọ́n ilẹ̀ òun nìkan ní ìdúgbò Elédùmarè tọ́kù lórílẹ̀ tó ń wọ̀ yìí. Ó gbà mo wà kan, mo pè kò lè jẹ́ mi, kò lè pè mí, òun ló jẹ́ kí n mọ̀nà débi tó ń wọ̀ yìí kan, mo débi rí.
Òòṣà lójú ọmọ.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀ ẹjọ́ wá ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe arákùnrin, jókòó mi, jókòó. Ṣé ìwọ ló mú òòṣà wá ni àbí òòṣà ló mú ọ wá? Òòṣà ló mú ọ náà débi. Ẹkùnrin o. Arákùnrin, àwọn òòṣà anú rẹ̀ yìí, tó bá ti á jẹ́ pé ọ̀rọ̀ fẹ́ lágbára, kí ni àwọn nǹkan tó máa fi tu àwọn òòṣà yìí tó jẹ́?
Náà ni mo fi ń sọ Pé ká tètè kìlọ̀ fún gbogbo alágbára ayé kí wọ́n ṣe jẹ́jẹ́ o. Wọ́n kò sí alágbára kankan láyé lẹ́yìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbogbo agbésùnmọ̀mí ọgbọ́n ẹnu lásán ní náà tí alágbára ọba ṣe jẹ́jẹ́. Èmi ilẹ̀ ọ̀fẹ́ bàjá, kò sí alágbára náà.
Ṣé òsánú rẹ nílẹ̀ ni àbí wọ gangan nílẹ̀?
Èmi ní ilẹ̀, gbogbo òòṣà ilé ilẹ̀ ti gbé mi.
Ìwọ ní ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, àtẹ́ẹ̀ka ọmọ ẹlẹ́lẹ́ ọ̀rọ̀ ọmọ ìdí lágbàmú.
Ẹ arákùnrin, ọ̀rọ̀ ẹni yìí, ṣé kò fẹ́ jọ ọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta àbí ṣé ìwọ àtọlọ́pàá mẹ́ta ẹ mọ́ra?
Èmi àti ọmọ
Ẹ mọ́ra àbí? Ọ̀rọ̀ wọn fẹ́ jọra díẹ̀díẹ̀ o. Ẹ ìwọ ní òmò tó wọn àbí? Ọ̀rọ̀ wọn fẹ́ jọra díẹ̀díẹ̀ ni, because òun náà sọ pé òun lọ lọ́hùn nígbà kan, arákùnrin náà ti sọ pé òun ní ilẹ̀ báyìí.
Irọ́ ni, alágbára tó bá lò lọ́nà mo bí lọ́dọ̀ rẹ̀ wọ́n pàjà.
Ẹ kò tí ẹ nídìí ọbàjà, Ọlọ́run ti bàjà fún rẹ̀.
Kò tó bẹ́ẹ̀.
Jókòó, àní o jókòó. Jókòó, jókòó, jókòó. Gbogbo ohun tó wà ń bẹ nínú rẹ̀ yìí ní òní nǹkan tó máa fi tù wọ́n tó jẹ́ pé ó sọ.
Ọlọ́run ni mo bẹ̀, dákun, ọba àdìkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, èmi kò lè dá ìjàlá, ṣàánú mi, jẹ́ kí omi lásán kó máa jẹ́ ohun ẹ̀jẹ̀ àwọn òrìṣà mi. Wo tí n bá jẹ ẹ̀kọ́ àtàkàtún mẹ́ni hùn. Wọ́n ní àkókò yìí, òun ní ìdájọ́ kọkànlá, òrìṣà kòrìṣà tí kò bá ti lè gba omi fún ohun ẹ̀jẹ̀ rẹ̀ á parun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwa náà gbàgbọ́ bẹ́ẹ̀.
Ó ti yá ní báyìí báyìí, gbogbo òrìṣà tó rí láyé, omi òun làwọn fi sìn wọn. Èyí tí ò bá ti lè gba omi á parun.
Tá a bá wá ti bá Gideon sọ̀rọ̀, tí Gideon bá ti gbọ́ ọ̀rọ̀ tí ó ń sọ yìí, ṣé ó ti tán?
Kò sọ̀rọ̀ o.
Kò sí wàhálà mọ́.
Sọ̀rọ̀ o.
Arákùnrin, ṣé ìwọ náà gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, Gideon, ìwọ mọ, ṣé ìwọ mọ Gideon nílùú Àjáwà?
Nítorí fẹ́ ṣe fíìmù gangan ṣe kékeré. Torí mi ní fífi ìyà jẹ ẹni tẹ́ ń wò yìí.
Torí rẹ ni?
Bẹ́ẹ̀ni, kì í sì ṣe torí mi nìkan.
Kí ló dá ìwọ pẹ̀lú arákùnrin
Èèmọ̀ tí mo ṣe fún wọn o, èèmọ̀ tí mo ṣe fún wọn. Àtìgbà tí bàbá mi ti kú báyìí ní ẹ ti ń dà mí láàmú. Èèmọ̀ tí mo ṣe fún wọn, wọ́n kọ́ fìbọn lé mi lódìdí ọ̀sẹ̀ kan láti alẹ́ láti bíi 9 báyìí lódìdí bíi 4 ọjọ́ kejì.
Àwọn èèyàn máa ń gbọ́ ní Àjáwà, kó má jẹ́ pé rọ́lẹ̀ ń pa o.
Irọ́ bò wà á dín irọ́ bò.
Sẹ́ni tí ó mọ̀. Ọ̀sẹ́ni tí ó mọ̀.
Tí Gideon bá wá síbí yìí tó bá ní rọ́lẹ̀ pa ńkọ́?
Kẹ́ ẹ sọ́jú mi kọ́ ọ wà lẹ́mi lẹ̀ kọ́ wa sọ bẹ́ẹ̀.
Ẹ á sì máa retí Gideon nílùú Àjáwà.
Ọ̀yà.
Ṣé gbogbo èèyàn, orúkọ wo ni wọ́n tún mọ arákùnrin wọn sí?
Adé.
Kí ló wá da ìwọ pẹ̀lú rẹ̀ pọ̀?
Wọn mọ.
Mo ṣe fún wọn o, wọn ò fi mí lọ́kàn balẹ̀ láti gbàgbé bàbá mi ti kú.
Kí ló ní o ṣe? Báwo lẹ sì jẹ́ síra yín? Kí ló pa yín pọ̀?
Ẹbí kan ṣoṣo ni a òun fẹ́ máa kó ogun àṣà bẹ́ẹ̀, àwa sì dàdúró ànírọ̀ àlìbára bọ̀. Ó wá sọ pé tá a bá ti lè wà lábẹ́ rẹ̀ àní gbẹ́nu láíláí. Tá a ní ọ tó fi ní tí bá ti lè wà lábẹ́ rẹ̀ òun ní gbẹ́nu. Òrìṣà inú mi kò forí balẹ̀ òrìṣà ẹgbẹ́ rẹ̀ kankan.
Ẹ arákùnrin, mo fẹ́ béèrè nǹkan kan. Ìbéèrè ṣé béèrè ò fàjà?
Kò sí ìbéèrè tí mo ní dáhùn.
Ẹ ṣé kò ní fa ìjà?
Ìjà bò ó.
Ẹ̀hẹ́n. Ẹ̀yin, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí, ṣé kì í mu nǹkan? Bóyá bí egbòogi olóró, ṣé kì í mu? Ń béèrè ni o.
Bàbá.
Ìgbà tó ti ní ìbéèrè ò fàjà.
Bẹ́ẹ̀ni.
Kì í mu.
Ń wà mọ́ bóyá gbà mú kúnlé.
Igbó, ṣé ìwọ yìí mu? Ẹ̀hẹ́n. Wá jẹ́ kí n ṣe báyìí. Ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ìwọ náà yìí, alálùjẹ̀nu yìí, ṣé kì í mu nǹkan kan?
Èmi máa mú o.
Ó máa ń mu nǹkan.
Mo máa mú, mo máa mú, mo máa mú, mo máa mú.
Ẹ̀hẹ́n, ṣe sùúrù, ṣe sùúrù. Òrìṣàláwẹ̀, òrìṣàláwẹ̀, ṣe sùúrù. Ṣé kì í ṣe pé nǹkan tó mu iná ni ó fa bó ṣe ń ṣe yìí? Ṣé béèrè ò fàjà?
Kì í ṣe ni o.
Ẹ má bínú sá.
Ẹ̀hẹ́n, iná ni.
Ẹgbẹ́ ẹ̀dùn yàtọ̀ fún yẹn lọ́dún padà mẹ́wàá. Kí ni kàtẹ́ fẹ́ ìgbé ní sọ fún yín?
Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ náà ni pé kẹ́ ẹ dáhùn àwọn ìbéèrè yẹn. Ẹ rí i pé mo ń béèrè pé ṣé béèrè ò sá ni.
Máa gbọ́, inú tí ń bí mi ló fa gbogbo ojú tó ti mú ké.
Ẹ̀hẹ́n, mọ́ kígbe.
Inú bí mi ni wo odidi bí oṣù 5 ní wọ́n fi lé mi.
Ẹ̀hẹ́n, mo àwọn aráalé gan gbọ́rọ̀ ẹ̀ dáadáa báyìí.
Inú bí mi ni.
Oṣù 5 ni wọ́n fi ṣe kíni?
Káàkiri gbogbo.
Kí ni wọ́n lò ó ṣe nígbà wọn?
Máa wọ n ò sí nǹkan kan.
Kí wọ́n láwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n fi ń lé ọkùnrin?
Òrìṣà tó yára mi gangan ẹ lọ́ fẹ́ gbà. Ẹni tó sì gba òrìṣà ara mi tó ń wò yóò jẹ ẹ̀dọ̀ ọkàn mi. Lẹ́ni tí ó gba òrìṣà mi tó ń wò yóò pa mi, tí ó là, tí ó yọ ọkàn mi.
Ọlọ́run tiẹ̀ níjó rírú ẹ̀.
Etí wà fẹ́ kankan tó dé wánu sórí pé kèsì pé wọ́n mọ́ tí mo sì.
Ṣé ẹ ní nọ́mbà ẹni tẹ́ ń darúkọ yìí lọ́wọ́?
Gbọ́dọ̀ jọ rẹ bí wọ́n ní nọ́mbà rẹ̀.
Ẹ lè jọ rẹ pẹ̀lú rẹ ẹ, ṣùgbọ́n gbogbo gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin.
Bàbá ti fi mẹ́lẹ̀ àwọn dọ́dọ̀ rẹ̀ kọ́mọ́ dọ́dọ̀ mi.
Tá a bá pè tó bá wá síbí, ṣé ẹ lè jọ jókòó ká béèrè ohun tí ń bẹ láàrin yín?
Ọ̀yà ọ̀yà, kẹ́ bá ń bè tí mo sì fún.
Gideon àbí nílùú Àjáwà?
Gideon nílùú Àjáwà. Mo mọ̀ wípé bàbá wa kábíyèsí Alájáwà wọn ń gbọ́ mi báyìí, wọn ó tètè bá wa ránṣẹ́ sí kó yọjú sí àbáyé báyìí.
Nígbà tó wà lábẹ́lẹ̀, ó sọ pé ìyà ti ń jẹ àwọn ọ̀dọ́ ìlú mi, ó ti tẹ́ wọn lọ́rùn, òun lè fèsì ẹ̀. Èmi mo lè fèsì ẹ̀ gàgà, kò sí tí ó sì fi mi. Èmi mo lè fèsì ẹ̀ gàgà, kò sí tí ó sì fi mi. Bí ogun bá mi nínú gbó.
Ó dà, ẹja ṣe báyìí, ẹ lọ dúró dè mí níta, mò ń bọ̀ wá, ń mọ̀ bá ṣe yanjú rẹ̀.
Bàbá.
Ọba tèmi jẹ́.
Bàbá, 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 ẹ filẹ̀, bàbá, ẹ filẹ̀ sẹ́, ó ti tú bàbá tú ẹ.
Ọba tèmi jẹ́.
Ẹni tó jókòó ìbò lọ́sẹ̀ jẹ́ sí yín?
Ẹni tó jókòó yìí jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá fún ọmọ mi.
Ọ̀gá fún ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti bí ọdún 3 sẹ́yìn láti fi ọmọ sí ọ̀dọ̀ wọn.
Iṣẹ́ kí lọmọ yín kọ́ lọ́dọ̀ wọn?
Iṣẹ́ télọ̀ ni wọ́n ń ṣe.
Aránṣọ.
Bẹ́ẹ̀ ni. Àwa ni kí wọ́n máa bá a fún ní ẹ̀kọ́ kó tó di pé ọmọ jáde secondary school. But bí ọjọ́ 3 kan sẹ́yìn, àwa rí a ṣàkíyèsí pé ara ọmọ yìí kò gbá yágíyágí. So a sáà ń bi ní àwọn ìbéèrè pé kí ló ń ṣẹlẹ̀, ṣé bó lára rẹ̀ ṣe ń ṣe tó fi ń rí báyìí. Ìgbà tó wá di ọjọ́ Sátọ̀dẹ̀ tó lọ yìí, ọba kọ̀ ni ò lọ bí iṣẹ́ mọ́. Kí ló ṣe é? Ó wá ṣàlàyé pé inú ń kan òun bákan bákan. Tó bá rí bẹ́ẹ̀, typhoid mọ́ fà, má jẹ́ ká wò níran, ẹ tètè jẹ́ ká gbé lọ sí ilé ìwòsàn. Bá a ṣe gbé lọ sí ilé ìwòsàn nìyẹn. Ìgbà tó di Sunday, dókítà pè wá pé ká wá, pé nǹkan tó ń ṣe ọmọ yìí ó yàtọ̀ sí nǹkan tí àwọn ń wò.
Tẹ̀yìn rò.
Táwa rò. Kí ló ṣe? Ẹ̀yin náà ni olóòtú ẹ̀, àmọ́ ń pa rẹ̀. Wọ́n ní inú lọ sọ pé ó ń kan òun, ṣùgbọ́n kò í ṣe inú nìkan ló ń kan, ìdí náà ń dùn. Ṣé tápà wa lè fà á bí?
Àbó ń jẹ nǹkan dúdùn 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 ni.
Àbí báwo, kí ló tún lè fà á tí ẹ̀yin náà lè mọ̀ ń pa ẹ̀ bó ni ẹ.
Máìkì oúnjẹ bá ń sọ̀rọ̀ sí.
Ẹ là wá lọ́yẹ̀ wá ní.
Àbí jẹ̀díjẹ̀dí.
Ó dàbí pé ibi tí ọmọ ti ń kọ́ṣẹ́, ó dàbí pé àwọn kan bá a ṣe kọ̀tọ́ ń bẹ̀.
Wọ́n bá ta ni?
Mo ní wọ́n bá a ṣe kọ̀tọ́.
Sọ́kùnrin lọmọ yín ní àbóbìn?
Ọkùnrin ni.
Ẹ.
Mo ní ìgbọ́n tẹ sọ dókítọ̀, ibi tí ọmọ mi ti ń kọ́ṣẹ́, ọ̀dọ̀ ọkùnrin ni, ọkùnrin sì lọ́mọ mi. Irú kọ̀tọ́ wo? Ṣé kọ̀tọ́ mi tún yàtọ̀ sí èyí tá a ti mọ̀ ń
Ẹ ní kí wọ́n làárọ̀ yìí torí pé làárọ̀ mi báyìí náà ni bàtà ké ló tù fẹ̀.
Wọ́n bá gbèwé lé mi lọ́wọ́ pé rìsọ́ọ̀tì táwọn rí ń bẹ̀ ni.
Tí wọ́n lọ rèé ṣe.
Èmi ò kàwé o.
Ní bàtà ké o, bẹ́ẹ̀ ni.
Ẹ wà bá mi kà, ẹ tún ṣètùmọ̀ ẹ̀ fún mi. Wọ́n ní kí n tẹ ọmọ mi nínú dáadáa, ọ̀gá rẹ̀ ń bá a ṣàṣepọ̀.
Ẹ dúró, ọ̀gá?
Ọ̀gá ọmọ mi.
Lọ́kùnrin?
Lọ́kùnrin.
Ó ń bá ọmọ yín ọkùnrin.
Ó ń bá Ọmọ mi ọkùnrin ṣe àṣepọ̀. Mo ní bíi ti báwo, ṣé kò yé mi. Wọ́n ní ohun táwọn lè sọ fún mi nìyẹn pé bóyá kí n tún lọ sọ fẹ́ lòmí, pé àwọn ò lè sọ jù bá ń lọ.
Ọmọ ọdún mélòó lọmọ yín?
Ọmọ ọdún 14, ọ̀la ni ó pé ọmọ ọdún 14.
Ọlá òde yìí ni ó pé 14 years.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ha.
Ibi tí jẹ̀bẹ̀tẹ̀ ti gbé ọmọ lé
Minor tún ni, ọmọ kékeré.
Yóò gbé ilé yín lọ́wọ́. Ǹtẹ́ ṣe ẹ gbọ́rọ̀ ẹ̀rí ni?
Ní ìgbọ́ rí o. Mo bá mọ́mọ jáde, n bò látún gbọ́mọ yà. Mo wá ronú pé ah, tó bá kọ̀kẹ́ tó kọlẹ̀.
Ó ní ibi à ń sọ sí.
Níbi àásọ̀ sí, etí mi nìkan kọ́ ni ó gbọ́ ni mo fi wá sí sẹkítẹ́rìàtì Aráàlú.
aráàlú. Bàbá tó sì dá yín lójú.
Ìgbà tí mo débí, ọ̀gá mi Túndé Ìyàndá ó gbà mí tọwọ́ tẹsẹ̀.
Ọ̀gá wa ni.
Wọ́n ní nǹkan yìí àwọn náà gbọ́ rí, torí ó lè ṣeé ṣe kó jẹ́ pé ọ̀gá ọmọ iṣẹ́ wọ́n fẹ́ parọ́ mọ́, kí n lọ mọ́mọ́ ń wá. Mo lọ dà n bá lọ lé, mo lọ mọ́mọ́ wá.
Ń sanwó test o, àá lọ test ẹ̀ fúnra wa o. Mo ní kò sí problem, bó ó lè ṣe kó jẹ́ pé ọmọ ń parọ́ fún mi ni. Bọ̀dá Túndé mú mi lọ adọ́sibítù, wọ́n test ọmọ. Irú èsì tí wọ́n gbé jáde lọ́sibítù ibi tí a ti mọ́mọ́ lọ tẹ́lẹ̀ náà tó gbélé wa lọ́wọ́ pé wọ́n ń bá ọmọ yìí ṣe àṣepọ̀ ni o. Àwọn ò tiẹ̀, wọn ò tiẹ̀ mẹ́ni tí ń ṣe, wọ́n sá ní wọ́n ń bá a ṣe àṣepọ̀ ni.
Ṣé ọmọ yìí tó lè sọ̀rọ̀?
Ó lè sọ̀rọ̀.
Ó lè sọ̀rọ̀ fún rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má gbé kámẹ́rà sọ́dọ̀ rẹ o. Ìdí tá a ti gbé kámẹ́rà sí bàbá lọ́nà lójú nù. Máa bọ̀, ẹ máa ń fa máìkì yín sí. Bó ló ti ṣẹlẹ̀?
Ó jẹ́ àárọ̀ ọjọ́ Sátọ̀dẹ̀. Wọ́n ń tọ́jú mi, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Wọ́n ń tọ́jú rẹ báwo?
Wọ́n ra nǹkan fún mi. Wọ́n rí kékeré ló ń ṣẹlẹ̀. Wọ́n ní kékeré máa gbá àwọn yòókù mi lọ́rùn nítorí nǹkan tí kò nídìí. Mo sáà ń gbá wọn mọ́, ó wá dalẹ́, mo sì sùn.
So, ọ̀dọ̀ wọn ló ń sùn, ọ̀dọ̀ wọn ló ń gbé?
Ara mo ní ká fẹ́ ṣe night. Bàtà tí mo sùn, mo sáré kí wọ́n bọ́ bọ́ksà mi. Wọ́n á ní kí àá wọ́n kọ́ wí kékeré ló ń ṣẹlẹ̀. Mo sùn padà. Àìṣe mọ́ tí wọ́n tutọ́, wọ́n á tutọ́ sí mi nídìí. Wọ́n tutọ́ sí mi nídìí tán ti fẹ́ ti abẹ́ wọn bọ̀ mí nídìí. Ni mo ṣe dájí, mo á ní kí pẹ̀lẹ́ sùn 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 padà, sùn padà, sùn padà. Ó dàárọ̀ ọjọ́ kejì, mo lọ fi kíní tán lù, mo lọ fi sínú fíríjì. Mo sọ fáwọn kejì mi pé ẹ wo nǹkan tí ọ̀gá ṣe fún mi ní òru o. Wọ́n ní kí mo ti ṣe irú ẹ̀ fáwọn náà rí.
Kò yé mi. Wọ́n fẹ́ wọ́n ní wọ́n tutọ́ sí ẹ nídìí, wọ́n á fẹ́ fi nǹkan ọmọkùnrin wọn sí ẹ nídìí.
Wọ́n fi sí nídìí.
Tí wọ́n fi sí ẹni?
Bẹ́ẹ̀.
Wọ́n fi sí i. Kí ló wá ṣe pàtó fi sí i?
Mo tajú, mo ní ká ẹ jọ̀ọ́. Wọ́n ní kí pẹ̀lẹ́ sùn padà, sùn padà.
Ọwọ́ náà lọ fi tí wọ́n lò sínú fíìsì, kí náà lọ fi síbẹ̀?
Mi mọ mọ́sàsó ní láìlọ́n.
Wọ́n lọ fi sínú fíríjì. Ó wá lọ yẹ̀ wò ni?
Mo lọ yẹ̀ wò.
Kí ló wá bá ń bẹ̀?
Wọ́n kọ kíìsì sí lára.
Ok, síbẹ̀ kan náà náà ṣe?
Ara.
Ìwọ ẹ̀mí lọ́ ṣe fún ọ?
Mi mọ iye mi ń lè ka ìgbà náà.
Nígbà tí ìwọ tí wọ́n ṣe nǹkan fún tó sọ fáwọn èyí tó kùn rẹ ṣọ́ọ̀pù pé à ẹ̀rí tọ́gà ṣe, kí ló tó lè sọ fún wọn gbà tó délé?
Wọ́n ní kékeré má sọ fún anybody.
Wọ́n ní kó má sọ fún anybody.
Bẹ́ẹ̀.
Àtìgbà wọn náà ti ń ṣe?
Gbàtà parí àwẹ̀, tá a ṣe ìtúnu àwẹ̀ ni má bẹ̀rẹ̀.
Ṣe ní ọdún yìí náà ni?
Bẹ́ẹ̀.
Bó ló ṣe máa ń ṣe ẹ́ báyìí?
Gbogbo ìsàlẹ̀kùn ló ń dùn mí.
Ẹ ìgbà tí wọ́n ṣe lákọ̀ọ́kọ́, ó tún wá jẹ́ kán ṣe lẹ́ẹ̀kejì náà, wọ́n tún ṣe lẹ́ẹ̀kẹta. Ẹ̀ẹ́mí lè náà ti ṣe?
Ń lè káyé ìgbà náà.
Ah, ó yẹ kó lè ká mélòó wá nígbà tá a parí àwẹ̀ sígbà tá a wà yìí náà, kì í tí ì ju bíi ètò oṣù kan àbọ̀ lọ, 29 days báyìí, 29 days. Ó wàá lè kà sójoojúmọ́ ni wọ́n ń ṣe, sójoojúmọ́ lẹ̀ sùn ṣọ́ọ̀bù ni?
Ojoojúmọ́ tí má ti ń bọ̀ ní mo máa ń ṣe.
Every day?
Bẹ́ẹ̀.
Oh! Wọn náà múlẹ̀ báwọn kò lè jójoojúmọ́.
Ojoojúmọ́ ni.
Oṣù ọ̀?
Bẹ́ẹ̀.
Ọ̀dà ọ̀gá náà wà níbí. Ẹ kalẹ̀ sà.
Ẹ kálẹ́ sà.
Ẹ bá ń gbẹ́ni sí máìkì yẹn kẹ́ sọ̀rọ̀ sókè. Orúkọ yín sà?
Orúkọ mi ni Farouk.
Farouk. Farouk kí ni?
Dáúdà.
Dáúdà. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Télọ̀.
Tailor. Ọmọ bo ni yín?
Ọmọ Ìbàdàn.
Daddy yín ńkọ́?
Ọmọ mi.
Daddy yín ni? Mummy yín ńkọ́?
Wọn sì ń bí.
Wọn sì ń bí.
Bẹ́ẹ̀.
Ẹ ti tẹ́ ní ọdún mélòó?
25.
25.
Bẹ́ẹ̀.
Ẹ tí máa rí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ ní girlfriend?
Mo ní girlfriend, but a ti break up.
Ẹ ti break up?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé n tó sọ ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, but ó ní ibi tí nǹkan tẹ́mi fẹ́ sọ.
N tẹ́ fẹ́ sọ, torí kò tó n tẹ́ sọ kó tó sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ó yá, ẹ sọ n tẹ́ fẹ́ sọ.
Ẹ̀ẹ̀mẹrin nìkan ni mo bá ṣe rí.
Four?
Bẹ́ẹ̀ ni sir.
Méní, méjì, mẹ́ta, mẹ́rin péré.
Àkọ́kọ́, mi ì bá ṣe, mo ní kó sùn, mo filẹ̀.
Àkọ́kọ́, ẹ̀ bá ṣe péré, tẹ́ ẹ̀ bá ṣe lákọ̀ọ́kọ́?
No, mo ti súnmọ́ tẹ́lẹ̀, so wá ní yé, so mo wá ní kó pẹ̀lẹ́.
Ó dùn ún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀kejì ńkọ́?
Mo bá ṣe.
Àkọ́kọ́ tó sọ pé yí yẹn pé tẹ ní kó pẹ̀lẹ́ yẹn tó ti mọ̀ yẹn, kí lẹ bá a sọ?
Ọjọ́ kejì, wọn kì í ṣẹ̀ṣẹ̀ ṣe night, àmọ́ mi kì í ṣe nǹkan fún wọn. So alẹ́ ọjọ́ tí àwa jọ sùn, torí gbogbo àwọn, most àwọn ọmọọṣẹ́ mi, àjọ máa ń sùn nílé ni. So ọjọ́ yẹn, èmi àti ẹni àjọ sùn, àwa mẹ́ta la sùn. So bó ṣe wá sún mọ́ mi, mo kàn jí lóru, mo rí i pé mo bá ọwọ́ rẹ̀ lórí nǹkan ọmọkùnrin mi. So bó ṣe wá rí, èrò ọkàn tèmi ni pé kí ló ṣẹlẹ̀, torí nǹkan kan nínú òṣè báyìí sí mi rí. So mo wá gbé ọwọ́ rẹ̀ kúrò, òun ni mo fi Súnmọ́.
Lẹ́yìn náà wàá sún mọ́. Bóyá òun gan ló Òun gan ló fà
ló fi wá ṣe yé. No, mi mọ̀ bóyá ó mọ̀ mọ̀ ni o, àmọ́ nígbà tèmi jí, mo rí Ọwọ́ rẹ̀.
bẹ́ẹ̀ sí ọwọ́ ẹ̀.
So àkọ́kọ́ yẹn, ó dà pé ó dùn, so mo wá filẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni mo bá ṣe.
Kò dùn mọ́?
Mi mọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Mo ṣe.
Níbo làwọn tó kù ẹ̀ ṣé ẹ̀yin méjì nìkan lẹ́dà wà nílé tẹ̀ fi máa ń ṣe?
No, kì í ṣáwa méjèèjì nìkan.
Àwọn tó bá sùn tì yín, ṣé wọn kì í mọ̀ pé ẹ̀ ń ṣe nǹkan báyẹn?
Wọn kì í mọ̀.
Kò ṣé kò ní í sunkún ni àbí?
Àkọ́kọ́ ọjọ́ tí mo fẹ́ bá ṣe, tí mo yọ ọwọ́ rẹ̀ kúrò níbi nǹkan ọmọkùnrin mi yẹn, so tó ṣe yé, ọjọ́ kejì mo bí pé kó má bínú wá ní, mo ní o mọ nǹkan tí o ṣe lóru, ó ní ẹ̀. So mo dẹ̀ ní kó má bínú, ó lóun ti gbọ́. So lẹ́yìn ọjọ́ kejì yẹn, ó tó bí ọjọ́ 4 síra wọn, òun ni mo tó bá ṣe.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹta yẹn, ìrọ̀lẹ́ ló bọ́ sí ní ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ
Ìrọ̀lẹ́ mo wà nínú ilé ni, òun ni mo wá pè.
Pé kó wá bá yín.
Mo bẹ́ẹ̀ ni, ó ṣe wá bá mi.
Kí lẹ wá sọ fún un?
Mo wá sọ fún pé nǹkan tí mo bá ṣe ní ọjọ́ sí, pé ṣé kò sọ fún anybody, ó lóun ò sọ fún anybody. So mo dẹ̀ sún mọ́, mo ní ṣé kò dùn ẹ́? Ó ní kò dùn òun.
Ẹ̀ tó wá ló yá, kí lẹ máa ń fún un?
Tí mo wá fún bí báwo?
Ṣé ẹ fún un ní nǹkan ni tó gbàtẹ́ ní ṣé kò dùn, ó ní kò dùn ún?
Bẹ́ẹ̀.
Ẹ wá ló yá àbí?
Bẹ́ẹ̀ ni, mo ní kó wá.
Kó wá. Gbà tó wá súnmọ́ yín kọ́?
Mo wá bá ṣe.
Ṣé ẹ̀yin lẹ bọ́ ṣòkòtò àbí ṣé ẹ̀ ń fọwọ́ pa á láà ni?
Òun ló bọ́. Mi ì fọwọ́ pa lára.
Ẹ kàn ní kó bọ́ ṣòkòtò?
Òun náà ló bọ́, mo sún mọ́ra mi ni.
Ẹ fà mọ́dọ̀.
So bẹ́ẹ̀ ni, ó dẹ̀ bọ́ ṣòkòtò rẹ̀.
Ó wá yípo sí yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹrin, night tó ara alẹ́ ọjọ́ tó ń lọ lé lẹ́lẹ́kẹrin, no, kó tó ẹlẹ́ẹ̀kẹrin yẹn, ẹlẹ́ẹ̀kẹrin yẹn ó wà níbi iṣẹ́. Kó tó di ẹlẹ́ẹ̀kẹrin ló ti ọkọ máa ní inú máa ń run òun. Mo wá torí èmi àtàwọn yòókù rẹ̀ gbogbo náà la máa jọ ń sọ̀rọ̀. So mo máa ń bi pé kí ló dé tí inú máa wọ́n ní gàrí rẹ̀ ti pọ̀ jù. Èmi tẹ̀ máa ní kí ló dé tó fi máa ń sábà mu gàrí. So most nínú wọn, kì í ṣe òun nìkan ni mo máa ń fún lówó ọ̀ pé bí a máa ra oúnjẹ fún gbogbo wọn pátápátá ni, kì í ṣe pé bí òun ni máa ṣe bẹ́ẹ̀ sí. Bóyá ṣe sọ pé mo ní kí òun máa gbá wọn ní ọrùn láláì nídìí yẹn, mo máa ń bá àwọn ọmọọṣẹ́ mi ṣàwàdà gan, bọ̀ kì í ṣe òun nìkan ni tó jẹ́ pé bóyá tán bá ṣẹ̀ tí màá ní pé ó yá mú wọn mọ́ gbá wọn lọ́rùn, orí yín ò pé ni, àbí tí màá rí pé wọ́n fẹ́ dójú lẹ́nìkan nínú wọn.
Àwọn míì lẹ ti ṣe bẹ́ẹ̀ sí náà ọmọọṣẹ́ yín?
Kò sí èyí tí mo ti ṣe bẹ́ẹ̀ sí lẹ́yìn Ọmọ tí ọmọ yẹn náà mi ì bá ṣe gan.
Ẹ má parọ́.
Mo fọ lọ́wọ́ bá ṣẹlẹ̀ ní ìbá ṣe bó ṣe kúkú bí mi léèrè lórí rẹ̀, mi ì parọ́.
Òun nìkan lẹ bá ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Bọ́ ẹ fẹ́ sọ̀rọ̀ pé ọmọ kà yàtọ̀ sí ọmọ kan.
Ọmọkùnrin senior wọn nìyẹn jẹ́, àjọsùn rí ni. Mo kàn jí lóru, the same bí eléyìí náà, bí mo ṣe ní mo rọ́wọ́ ẹ̀ lórí ọmọkùnrin mi yẹn, bẹ́ẹ̀ náà mo ṣe rọ́wọ́ ẹ̀ bọ̀, mi ì ṣe nǹkan fóun. Bí mo ṣe yọ ọwọ́ tòun, mo wá súnmọ́, bí mo ṣe súnmọ́, ó sì yí bọ̀, yín ṣe nǹkan fóun.
Iṣẹ́ kí lẹ fi ń ṣe?
Sá?
Iṣẹ́ kí lẹ fi ń ṣe?
Kí ni ẹ sá?
Iṣẹ́ kí lè ròǹgbà, iṣẹ́ kí lẹ fi ṣe?
Mi ì fi ṣe nǹkan kan.
Ẹ fi ṣe nǹkan kan?
Mi ì fi ṣe nǹkan kan. Àbí bí tí mo fi ṣe bí báwo?
Bóyá ẹ ti wọ́n ti ẹ ti lọ wo nǹkan kan, ẹ ti lọ sígbà kan wò, wọ́n ní ọmọkùnrin ẹ.
Rárá.
Rárá.
Èmi ì lè parọ́, mo mọ́ rí ní Facebook. So mo láwọn kankan tó yẹ pé wọ́n mọ́ ní Facebook ní àkáǹtì mo lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, so tó jẹ́ pé àwọn àgbàlagbà tó máa ń dẹnu kọ mí ní Facebook.
Tọjọ́kùnrin?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti wà ní line wọn nìyẹn. Wọ́n group tí wọ́n wà nìyẹn, wọ́n ti wọnú group kan. Hmm? Ah, ah.
Látòrí Facebook ní ní ìwọ ti fẹ́ rẹ́wọ̀n he báyìí nítorí
Tẹ́ bá wá ṣe, ẹ máa release
Rárá, mo máa ń lo protection.
Ọlọ́run. Látòrí Facebook.
Ah.
Òun ni nǹkan tóun sọ pé mo fi pamọ́ sí ibi. Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fi ṣe nínú?
No, alẹ́ ọjọ́ yẹn mi ì lè bọ́ síta torí àti parí ọ̀dọ̀ wa tán.
So torí àbúrò mọ́mì mi ni mo fi wá.
Sister yín?
Sister mi. So all of a sudden la kàn gbọ́ call.
Níjọ́ wo?
Ní òní náà ni wípé òun àti ọkọ rẹ̀ wọ́n níjà, wọ́n wá dáná sun. So that is why I need láti rush down.
Wọ́n dáná sun àbí?
Ó dáná sun ìyàwó tó jẹ́ àbúrò mọ́mì mi. So òun ló yẹ tá a sáré wá sí Ìbàdàn.
Níbo ló wà báyìí?
Ó wà ní UCH, ó wà very very critical condition.
Wọn ṣáà ti kú.
Ah, wọ́n ní nǹkan kí wọ́n tó wà ní little stable condition tó wà yẹn, going to ₦1 million láti Kò lè sọ̀rọ̀.
Dáná sun wọn yẹn Wọ́n sì wà láyé báyìí? Ọlọ́run, Ọlọ́run gbàkóso.
Bó ṣe wà yẹn, kò lè sọ̀rọ̀, kò lè lajú, kò mọ anybody. Ó wà ní oxygen báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ Oríyọmí Hamzat àti community Ajégúnlẹ̀ ní Ọlọ́nṣogo, torí tí o bá ń ṣọpẹ́, ọpẹ́lọpẹ́ wọn ni a fi ni wọ́n fi lè gbé wọn lọ sí hospital àti tó fi lè wà ní stable condition tó wà yẹn.
Àwọn àtìyàwó wọn jọ jà?
Wọ́n jọ jà, bẹ́ẹ̀ ni.
Ṣé ọkọ ni ẹ̀yin lọ́kọ wọn?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n wá wọ́n wá dáná síyàwó la?
Ẹni tó pera ẹ̀ lọ́kọ ni. Ó lọ ra petrol 5 litre, ó dẹ̀ dà sí ìyàwó lára.
Wọ́n wá finá sí.
Immediately ló dẹ̀ finá sí. So first degree burn ni injury tí ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, going to 89 degree, one of the highest degree burn in kínní, tó dẹ̀ jẹ́ pé ó wà critical gan. Kódà a doctor tó máa ń sọ pé bíi 50-50 tó wà ní critical condition, pé a máa ní láti náwó àdẹ̀léyàn. That's why asáré wa bá daddy wa níbí báyìí, kan jọ kán má jẹ́ kí ìyà ìjẹ wa gbé.
Ẹjọ́ ẹ jọ gbé?
Torí
Àwọn àtọkọ wọn lọ́jọ́ ń gbé?
Àjọ gbé. Àwọn àtọkọ lọ́jọ́ ń gbé.
Ọkọ wọn náà sì rèé?
Òun náà nílé.
Ẹ bá ń gbẹnu sí máìkì yẹn. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà, ẹ káalẹ́ ògbólé.
Kí ló kọ yín?
Orúkọ mi ni Tajudeen Rasheed.
Tajudeen Rasheed?
Bẹ́ẹ̀ni.
Ọmọ bíbí ìlú Ìbàdàn wa yìí náà?
Ìbàdàn. Bẹ́ẹ̀ni.
Ṣé n tí wọ́n sọ, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Bẹ́ẹ̀ náà ló rí, ṣùgbọ́n ṣùgbọ́n kọ́lọ́run Kọ́lọ́run ó sọ lálàyé.
Ṣùgbọ́n ó lálàyé.
Àlàyé tó sì wà ńbẹ̀ náà ni wípé bí mo ṣe wà yìí, gbogbo àdúgbò yẹn, èmi náà èso ń jàgídíjàgan, mo máa ń lọ nírọ̀wọ́ rọsẹ̀ ni. A sì jọ sùn ni, a jọ dé láti ṣọ́ọ̀bù lánàá tá a jọ sùn ni.
Máa ń gbẹ́nu sí.
Nígbà tó di àárọ̀ yìí ní èdè àìyedè ṣẹlẹ̀ lórí nǹkan tí ò tó nǹkan pé.
Kí ló ṣẹlẹ̀ gan?
Kọ́ọ̀kan wọlé sórí fóònù, sí orí fóònù ní ọ̀dọ̀ rẹ̀. Ó wá yẹ fóònù mi wò, ó ní kọ́ yìí pé ó wọlé sí ọ̀dọ̀ mi. Mo ní èmi ò mọ̀ bóyá wọ ni ó fi pè.
Ó ní bóyá mo connect call òun pọ̀ mọ́ ti ọkùnrin yẹn ni. Àyìn ṣe wá connect fóònù rẹ pọ̀, bó ni a ṣe ń connect fóònù ní connect rẹ, ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ́sù fi gbọ́wọ́ ṣiṣẹ́.
Kò yé mi. Call wọlé sórí fóònù ìyàwó yín?
Call wọlé sórí ẹ̀.
Wọn wá gbé àbọ̀ gbé?
Kò gbé fóònù yẹn. Later mi wá rí i pé nọ́mbà yẹn gangan, torí a máa ń gbé fóònù tèmi náà lẹ̀ tí ó ṣí láì pé nọ́mbà yẹn gangan wà ní orí ọ̀dọ̀ máa ní nọ́mbà tó máa pè ọ́, ó mọ̀ ní lọ́dọ̀ mi yìí. Ó ní ó wá ní mo connect ẹ̀ pọ̀ ni. Mo ní connect bíi bò ẹ̀ ń connect rẹ̀ papọ̀. Mo ní báyà wọ ló fi pè, torí gbogbo àwọn customer tí ń bá ara jà náà, wọ́n máa ń fi nọ́mbà pè àìdẹ́ ẹ̀ jà. Mo ẹ̀sẹ̀ sí ṣọ́ọ̀bù bíi 250 gan fún sìn ní ọtí ló ń tà, tí àwọn àǹtí wa nílé sà náà dẹ́mọ̀, tí àwọn àǹtí wa nílé sà tọ́jà àǹtí ẹ̀ nílé sà tí wọ́n mọ̀ ṣé bá pé bá kì í jà. Gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀ gbogbo àdúgbò gan, àjọ máa ń ṣe bí ọmọ èké síra wa ni, kì í sí jà, ṣùgbọ́n mi mọ̀.
Ìgbà tí kò yẹn tẹ wá ṣàlàyé, kí ló wá padà ṣẹlẹ̀?
Ìgbà tí mo wá ṣàlàyé ló di pé ẹ mo fẹ́ máa lé olóore sámú nǹkan kan ló sá lọ́ọ̀kì mi. So adẹ̀jọ́ jàjà yẹn ní àjọ yanjú yẹn nínú yàrá. Ó dẹ̀ ń fọ àwọn aṣọ ní níta, sòmí dẹ̀ jókòó níbi stẹ́ẹ̀pù níta tó ti ń fọ aṣọ. Ó ṣe ní ẹ ó pa ẹ ó lẹ̀ wọ̀n kíní kankan kan, àwọn ọ̀rọ̀ kò bá kúngbè bẹ́ẹ̀ lè sú ti gbá sí ọwọ́ ẹ̀ sí ẹ̀ mọ́, kò tiẹ̀ yé mi.
Kí lẹ wá ṣe?
Nǹkan tí mo ṣe, mo da petrol sí lára, ó sì dúró tì mí, ó dúró tì mí, kò sà. Èṣù gbọ́wọ́ mi ṣiṣẹ́ fún mi.
Ẹ wá ṣáná sí i.
Mo wá fi náà sí.
Daddy, tí o bá ń ṣe torí owó tí wọ́n ná ní kíní lónìí, kódà báyìí kò bá ti kú. Going to ₦1 million, owó olówó tó wà lọ́wọ́ mi ni mo kò sáré fún àwọn UCH tán treat dé stage tó wà yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀ kò bá àǹtí Àǹtí mi ò bá ti kú tipẹ́tipẹ́.
Ẹ lọ ra petrol ni o.
Ọlọ́run ní jó.
Ẹ lọ rà á ni o. Ẹ kú ònulé, ẹ gbé kẹ́ẹ̀gì, ẹ lọ ra petrol. How many litre?
3 litre.
3 litre. Ẹ wá dà sí ìyàwó yín la, wọ́n wá dúró pé kò sí ní tẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ṣáná sí i.
Mo tiẹ̀ ti kú omi tí mo ti dágan ló tún wá lọ́ọ̀kì níta.
Nínú shop two fifty.
Hey.
Àdẹ̀tí ná going to a million. Báwo ló ṣe kínní? Wọ́n dẹ̀ nípa nídòó báyìí tó ń sọ fún wa pé tá a bá ní láti save our life sister wa, ó ní a nídòó báyìí àdè léyàn. That's why sáré wá bá daddy wa níbí báyìí kó má jẹ́ kí ìyà ìjẹ wa gbé.
Ràn mí lọ́wọ́, Ọlọ́run ní.
Ràn yín lọ́wọ́ bó o. Ah, kò yé mi. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Dírẹ́fà ni mí, bọ̀ wọ́n ti dá mi dúró níbi tí mo ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n àtàwọn dẹ̀ dá mi dúró níbi tí mo ti ń ṣiṣẹ́, iṣẹ́ mi tí mo rí 6 months ni ní tí mo dẹ̀ ṣe ń bẹ̀, òun náà mo fi dá lókòwò pé kí n fi máa wá iṣẹ́ mi tí mo fi gba ṣọ́ọ̀bù 60,000 fún, mo dẹ̀ ra ọjà sí ọdún ní.
Ẹ wò fídíò arábìnrin yẹn, ẹ gbọ́dọ̀ rí ni o, kò tiẹ̀ ṣe é ṣò rárá. Ẹ tiẹ̀ lè wò ó, ẹ lè wò ó sẹ́ẹ̀kan. Gbogbo ara látòkè délẹ̀, látòkè délẹ̀ ń ló bóyá kan yẹn kan. Ah! Arábìnrin wà nínú ìnira, nínú ìjẹ̀rora gidi. Ọmọ mi lọ́ ti bí fún yín?
Àti ìbímọ fún mi.
Wọn bímọ fún yín? Ìgbà wo lẹ fẹ́ ra?
Ọdún kẹta ni.
Ọdún kẹta rèé. Ah! Tọ́ta rẹ̀ bá kú bá ń kọ́, ẹ mọ̀ pé ẹ ti pa sáyé bá ń gan.
Ọlọ́run ní jẹ́ kú. Àmì ó ṣèyá àwọn ọmọ
Ah! Ṣé ẹ ti wá dé hospital ń wò?
Mo tí ì lọ hospital torí láàárọ̀.
Níbo lẹ sá lọ tẹ́lẹ̀?
Ẹ̀yìn ṣàkà, mò ń wá owó káàkiri.
Èyí lẹ ti wá rí?
20,000 ẹnìkan fún mi, mo ti send ẹ̀ síbẹ̀ ní láàárọ̀ torí wọ́n ti rí mi níṣẹ́ lọ́wọ́. Ìwọ̀nba tó wà lọ́wọ́ mi náà mo fi dá lókòwò.
Hey, Ọlọ́run.
Tó wà lọ́wọ́ mi náà mo fi dá lókòwò.
Ọlọ́run.
Sir, 800,000 plus mo kó dé Ìbàdàn yìí, ó ₦0 ló kú lákàntì mi ní ibi 100,000, ibi 70,000, ibi 200. Bá ṣe ibi tọ́dẹ̀ ń sọ fún wa pé àti wọ́n ti ń pè wá ń sìn báyìí pé ká send 70,000 kan. Gbogbo àwọn tí mo ní ni mo ti ń pè, tí ò dẹ̀ sí anybody, tí ò sí kinní lẹ́yìn Ọlọ́run.
Ah. Ah,
Ẹ jọ̀ọ́, kí àwọn ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́.
Ẹ ṣe dáadáa o.
Kọ́ má jẹ́ kí àìjẹ́ wa gbé, torí ó ti sọ tẹ́lẹ̀ pé ọmọ Ìbàdàn lòún, pé nǹkan kan ò ní ṣẹlẹ̀.
Ọ irọ́ nìyẹn o. Àwa n tó ṣẹlẹ̀ yẹn gan, attempted murder ni.
Bẹ́ẹ̀ ni sà.
Bí kẹ́ ẹ fẹ́ pa á ni.
Tẹ́ bá rí gbogbo ara ẹ̀ sà.
Kò sí sùúrù ni, kò sí sùúrù ni, àfi k'Ọlọ́run kó dóòlà ẹ̀mí wọn. Kódà lórí channel àgídí, kódà kò tiẹ̀ ṣe é wò, gbogbo àtọ́fi gbogbo ara ni o. Wọn náà orí ó yẹ kó kọ́kọ́ lọ wò ó pé bóyá ṣé nǹkan kan dẹ̀ ṣe yín tẹ́lẹ̀ àbí ṣe é dá pé ní níròrí.
Nǹkan kan ò ṣe mí, ẹ̀ máa ń tó ṣẹlẹ̀ ló láàárọ̀ ẹ̀, nǹkan kan ò ṣe mí.
Ẹ ṣe rí nǹkan kan pẹ̀lú wọn ni, ṣé wọ́n yàn lé ni?
Kò yàn lé. Àjọ ń close in shop náà.
Kò yàn lé.
Àjọ ń close in shop náà.
Ẹ kí lẹ wá rí, kí lè rówó ló kó sí, ká sọ pé wọ́n yàn jẹ, wọ́n ó yàn yín jẹ o, àbí ó ń dọ́kọ o, ẹ wá inú wa bí yín náà lẹ lè fi ṣerú, lẹ lè fi gbégbèsè tẹ gbé yẹn láì ṣe nǹkan kan.
Ọ̀rọ̀ grandpa.
Kò sí tó wá lè sọ tí ò lè sọ, ẹ bẹ́ẹ̀ sì kú òun lẹ́ máa lọ, kẹ́ ẹ tó padà dé inú ẹ ó ti rọ̀, ẹ sì lọ ẹ mú kẹ́ẹ̀gì, ẹ sì lọ ra epo petrol 3 litre, ẹ sì padà wálé, inú yóò sì ti rọ̀ náà, ẹ sì tún da petrol sí la, ẹ sì ṣáná sí ẹ. Sá ẹ dájú o, ń gbọ́dọ̀ láwà náà à ń pọ̀ láwà ẹ wọ́n náà rí.
Ẹ wò èyí tó bá ti rí, wọ́n ti ṣí gbogbo ara ẹ̀ sìn. Doctor ní 80, ó pé degree level yẹn ó pé 89 ní tó dẹ̀ thick gan gidi.
Wọ́n lè tí mo ti ẹ mọ̀ pé gbogbo àwọn ìròrí, gbogbo àwọn òròrí tó lè wá, kódà ní tó burú jù, èmi ò mọ ohun tó lè burú jù téèyàn fi lè dáná da petrol síyàn la kó ṣáná sí, kódà kọ́yàn lè kéèyàn bọ́kùnrin lórí ẹ̀ ilé ẹjọ́ ó sì ọlọ́pàá ń bẹ̀, ọ̀ràn gidi lẹ́dá yìí abàntorí kọ̀yàn lè ẹ̀ rí nǹkan kan mọ́ la ẹ̀ sọ pé tẹ́bi tá a sọ pé à ibi àánú bí ni, bóyá kò mọ ohun tó fẹ́ ṣe ni, kò ṣe nǹkan kan, ẹ̀mí òṣù wo, ẹ̀mí burúkú olówó ló wọnú ọkàn yín tẹ́ ẹ fi gbégbèsè láti lọ ṣe ń tẹ́ ẹ ṣe o? Irú ẹ̀mí wo nu? Ṣé ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ ni?
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ rárá, ẹ lè nífẹ̀ẹ́ rẹ̀ kẹ́ ṣe báyìí.
Ẹ̀mí èṣù ní àìjà. Àìjà.
Kálàǹfààní gbà wá láti fi fọ́nrán ìwọ̀nba ètò wà lọ́wọ́ tiwa ká fi hàn yín ni. Ẹ bá rí, ẹ bá mọ̀ pé bàbá yìí ọ̀ràn gidi wọn dà. Ṣùgbọ́n àláǹfààní bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbẹ̀ bá débi channel wa, ó ṣeé ṣe kẹ́ ẹ bá ń bẹ̀. Kẹ́ ẹ wo bọ́ ṣe sọ obìnrin, bá ń fi fọ́tò obìnrin gangan bọ́n ṣe rí, kẹ́ ẹ wo bọ́ ṣe sọ wọ́n dà. Ẹ lè dá àwọn mọ̀mọ́ báyìí. Láti irun orí tó fi dé èékánná ẹsẹ̀ ń ló bó, ń ló ti bàjẹ́ pátápátá láti irun orí tó fi dé èékánná ẹsẹ̀. Ohun tí arákùnrin yìí sọ, wọ́n ní gbogbo àwọn kó 800,000 débàdàn lénìí, ó ti tán. Ẹ sì rí ọkọ èyí tó da pẹtrol tó ṣáná síyàwó ẹ̀ la, èló lẹ́lẹ́ rí?
20,000.
Ẹ sọ̀rọ̀ sí mike.
20,000.
Èló?
20,000.
20,000. Wọ́n rí 20,000 látàárọ̀ tó ti dáná sí ìyàwó wọn, tí wọ́n da petrol tí wọ́n sọná sí i. Ta ló bá wọn pa? Ta ló pa náà ara wọn? Àwọn ará àdúgbò ní àbí?
Àwọn ará àdúgbò ni. Kódà kó ó tún resist wọn pé kọ́ má paná at first, pé kíkiní lè jó dáadáa.
Wọ́n lè kú.
Ní at first ní ẹ lè bèrè lọ́wọ́ everybody ládùúgbò, tó bá ń ṣe pé wọ́n overpower ni, kò fẹ́ kán pa rárá.
Pọ́n ọkọ ìyàwó tó finá síyàwó ẹ̀, tó dá petrol síyàwó ẹ̀ la, Ọlá ọlá bàbá ṣe kúrò lórí ètò nísìnyí, wàá fà wọ́n lọ́lá lọ́wọ́ ń tiwọn. Àwa ó fa àwọn lé ọlá lọ́wọ́. Àmẹ́yìn tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbọ́ yìí, ẹ nílò, ẹ sì nífẹ̀ẹ́ láti ran arábìnrin yìí lọ́wọ́. Ẹ gba account number yìí. Iyekíye ẹ̀yin náà gbọ́ ipò wọn ti ní kí wọ́n tún send owó bí wọ́n ti máa gbowó nu kọ́ ló ń dákun kó má jẹ́ kẹ́mi arábìnrin yìí ọ̀bọ ni o. Torí pé ó ti wà nínú ìnira. Kò lè fi ara lélẹ̀ mọ́, àti láti orí tó fi dé ìkànnà ẹsẹ̀ ló ti bó tòròtò. Kódà wa tá a bá wà ní channel wa, ẹ rí fìrífìrí ẹ̀ ń bẹ̀. Ẹ lè rí gbogbo ẹ̀ tán o, fìrífìrí lẹ́rìí ń bẹ̀. Ẹ wọn bímọ fúnra wọn bí wọ́n torí pé wọn bímọ fún wọn lọ́ọ́ fi fẹ́ pa wọ́n. Èṣù ni. 1672002344, 1672002344, Ecobank ni. 1672002344. Ilé àkáǹtì tẹ́ lè fi ran arábìnrin yìí lọ́wọ́. 1672002344, Ecobank. Àwọn ẹbí arábìnrin yìí wọ́n ti gbé e níbi tó ti ṣe. Àwọn ẹbí tí yín kọ́, bàbá?
Bàbá mi ti kú, ìyá mi ti kú.
Ẹ àwọn ẹbí tó kù ńkọ́?
Àwọn bóyá wọn àgbọn tó sì.
Bóyá wọn ò gbọ́. Ẹ̀yin tí ẹ fẹ́ ràn wá lọ́wọ́ lórí arábìnrin yìí, àkáǹtì ẹ lò nìyẹn, 1672002344, Ecobank ni. Ọlá, ẹ̀yin ẹ dìde fúnra yín, ẹ dìde, ẹ já ẹ Ọlá máa mú ọ lọ. Àwọn ẹ wò nígbà tẹ bá wọn, àwọn ọlọ́pàá wà wo arábìnrin náà lọ́la, ẹ̀tọ́ tó bá yẹ kí wọ́n ṣe fún wọn, wọ́n ṣe fún wọn tiwọn tó wọ́n fẹ́ pa á ni.
Ẹ ṣe gan-an, iléeṣẹ́ yẹn ò ní dàrú o.
Àmín.
Really appreciate it gan.
Àmín, kò sí wàhálà, àjọ tọ́jú wọn náà ni pẹ̀lú ògo Ọlọ́run. A sì mọ̀ pé gbogbo àgbáyé, gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ wa náà, wọ́n ó gbìyànjú láti bá wa gbìyànjú dá sí i ká lè rí ìtọ́jú wọn, kẹ́mi wọn má bọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́.
Really appreciate. Ẹ dẹ̀ ṣe gbogbo ọmọ Nàìjíríà.
Yes, sir. Ẹni sọ.
All right,
Ẹ káalẹ́, madam. Ìyá wa, ẹ̀ ní dárúkọ yín o.
Mo ti gbọ́. Mo fẹ́ kẹ́ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣe àbárò mi torí nǹkan tí mo mi rí kéèjé mi lọ síwájú ọ̀pọ̀ jù mí lọ.
Nǹkan tẹ́ ẹ̀ ń rí tí ò jẹ́ kẹ́ ẹ lọ síwájú pọ̀ jù yín lọ.
Ó ṣe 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lé ojú rẹ̀ báyìí kò ṣe dúró.
Ẹ̀ ń rí lójú mi báyìí?
Mo kà dúró ni.
Ẹ̀ rí mi báyìí?
Ojú rẹ̀ ó dúdú lójú mi.
Ah.
Mi rí nà. Mo ti wá sí bíi náà lẹ́mẹ́ta.
Ẹ rí nà. Ta ló mú wọn wá?
Àní àwọn ẹ̀mí náà wà, kì í ṣe bẹ́ẹ̀ rí nà dáadáa mọ́.
Ok.
Wọ́n ní kìnínní ní mi dàmí láàmú, iye tó kọ́kọ́ dárúkọ.
Glaucoma.
Wọ́n ní òun náà mi dàmí láàmú. Ìwé tí wọ́n fún mi káwọn tó tọ́jú mi wọ́n fún mi, wọ́n wà nínú àpò mi bẹ́ẹ̀ ni. Torí kí mo wá kí mo sùn ibi tí wọ́n mi mú mi lọ ó jìnnà. Ìgbà mi ni wọ́n á sọ mí sínú kòtò giriwo kéésì kó dídú gbírímì gbírímì. Ọlọ́run àtúntò la fà mí jáde nínú rẹ̀. Ìgbà mi rẹ̀ ajá A máa débi kanú ojú òru. Ìgbà mi lè jò. Ìgbà mi lè ọ̀ máa wí ọdún kí mi máa kọ ebè, kí mi máa sọ oko. Ó Alájì, mo fọ Ọlọ́run bí ọ. Mo gbọ́ bẹ́ẹ̀ kí ó ṣèmí ṣe fún àwọn ènìyàn, òun ló jẹ́ mi wá. Kí gbogbo ọmọ Nàìjíríà kí ó ṣe àbálọ mi. Ìyẹn tí màá ọmọ ọlá ní ìjẹta mọ́jú àná, wọ́n fún mi ní ring, wọ́n ní mo fẹ́ ṣe marriage. Mo wá fún ring òun sọ́wọ́, ẹnìkan wá jáde, wọ́n ní kí mi mú ring jáde. Ní ọkọ mi ti dé, mo wá wò mo ní ọkọ rẹ̀ mélòó kìíní tó mi ṣèmí gan, ó ṣe títí tí àwọn ọmọ tí mo bí ó hate mi. Ẹ tọ́jú mi, èsì owó náà wọ́ wọn. Kìíní ó ṣèmí títí tí kí mo ta ọjà, mo ń ta igi, mo ń yan gàrí. Wọ́n ní gàrí òun gan-an fa Ojú.
ojú.
Wọ́n ní dọ̀tí igi ó kó sí ni. Wọ́n ní ìsọ̀kọ̀ wà wá síbi, ìsọ̀kọ̀ tó wà wá síbi, ó ní ó ti dí. Òun náà fà á ní kí mi ṣe tètè ṣe bẹ́ẹ̀. Ọdí onítọ̀hún ọdí kò ní rí nà mọ́. Kí bẹ́ẹ̀ ṣe rí nà mọ́ yẹ ṣáà máa fà mí ní ọwọ́. Mo fi gbọ́ torí mẹ́rin ṣe kà máa gbọ́ program rẹ̀, wàá ṣe títí tí àfikún bá close kó tó máa sùn. Òun mo fi ra gbọ́ alábàlò òun ẹ ṣe mẹ́gbọ́ tẹ́lẹ̀ màá obìnrin kankan la sọ̀rọ̀ ní ìjẹ́jọ́. Òun ló mú mi wá síbi. Òun mo fẹ́ kí wọ́n tí àná ìyẹn tí mo lá lánàá mọ́jú òní, mo kọ́ ẹ̀kúrọ̀ òun, mo kó kárẹ̀. Wọ́n ní kí mi máa pa, kí mi máa jẹ. Mo ṣe mi pa ẹ̀kúrọ̀ òun mọ́ mi jẹ.
Ẹ̀sìn jẹ́ náà.
Mo ṣe mi jẹ náà. Màá sọ bẹ̀ ẹran, màá gbé ẹran kalẹ̀. Ìgbà mìíràn máa kọ̀, ìgbà mìíràn máa máa jẹ. Wọ́n máa wá sọ fún ẹnìkan, wọ́n ní kò dáa o.
Kò dáa.
Wọ́n ní dáa. Ìgbà kan gan-an, odidi oṣù kan ni mo fi gbàdúrà kan Ọlọ́run mú mi kúrò láyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ̀ ń gbàdúrà tó Ọlọ́run kó mú yín kúrò láyé.
Mú mi kúrò láyé.
Ayé ti sú yín.
Nǹkan tí ayé ó sú mi ni. Kí ni àǹfààní ọ̀nìyàn mi ṣiṣẹ́ kó ṣe ẹ̀wọ̀n ẹ̀ jáde? Kò sówó kí màá fi ṣiṣẹ́ nísìn. Owó kìnìún oògùn kan ní kẹ́mi rà mi lówó rẹ̀ mo ra sọ̀mù ìwọ̀nba iye tí mo ní mo fi rà á, kò sówó mi rẹ̀. Ìwé òun náà wà níbí yìí.
Èló lóògùn tẹ fẹ́ rà?
Wọ́n kọ́ oògùn mu.
Wọ́n kọ owó sí i.
Wọ́n kọ owó sí 250.
Ní owó tẹ́ fi rògùn.
Mo ti ra iye tó ju 150.
Oògùn tó pọ̀ ni.
Oògùn tó pọ̀ wọ́n ní kẹ́mi rà.
Eléyìí 102,000, eléyìí 50,000, eléyìí 50,000, ₦263,890.
Mi lè ṣiṣi kí n máa fẹ́ rà á o. Ó ṣe mí wọ Ọlọ́run nǹkan tó wù ú kẹ́ fún mi ṣe.
Àwọn ọmọ yín ńkọ́?
Mo pe ọmọ mi tàkọ àkọ́kọ́, ó ní òun èsì ṣíṣì. Mo ti pe kejì, ó ní àwọn àtìyàwó wọn ẹ̀ka ti rí nǹkan Jẹ.
jẹ.
Ìyẹn tó wà ní Èkó, mo pé problem ló wà. Ètí pẹ́ tó gba ọmọ rẹ̀ kú ibi tí wọ́n mú tí mo fẹ́ ṣe. Ìjọ kan tí mo ti wí wọn, mo ní màá rìn bẹ́ẹ̀ yìí kí mi láàrin sí ojú títí kí mọ́tò kúkú pa mí, kí n bá pẹ́ mi lọ́mọ mọ́, kò sí ọdún ìrànlọ́wọ́ kankan mọ́. Àwọn ẹ̀gbọ́n ẹnu mi lọ́wọ́, àwọn àbúrò ẹnu mi lọ́wọ́. Òun mo fi wí káwọn ọmọ Nàìjíríà kẹ́ bá kí wọ́n gbọ́ ọ̀rọ̀ mi lọ.
Ọmọ ìlú wo ni?
From Enugu State.
Enugu State. Ẹ pẹ̀lẹ́, madam.
This is more of poverty than spiritual. Ẹ pẹ̀lẹ́, madam.
Yes, sir. Yes, sir.
Mo fẹ́ ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Ẹ kí ló adé tí kankan náà àwọn ọmọ yín ò lè ràn yín lọ́wọ́ rárá? At least bí ò tiẹ̀ tó ní tí èèyàn máa bímọ fún, kì í ṣe kó ọmọ lè wòyàn láìsàn o, ṣùgbọ́n lọ́jọ́ alẹ́ náà ó yẹ kéèyàn dàgbà sọmọ lọ́wọ́ ni.
Kò sóṣẹ́ gidi kí wọ́n ní ni.
Ọkọ yín kọ́?
Ọkọ ti kú ọpẹ́. Ọkọ ti
Ọkọ yín tí kò ti pẹ́. Irú ikú wo ló pọkọ yín?
Mo láwọ mọ́ mi nínú ilé.
Hmm?
Mo lọlé. Mo látọ́jú òun mọ́ mi nínú ilé. Wọ́n kà pé mi torí olóògógóró ni. Olóògógóró ni. Ó ṣe kékékékéké kò gbọ́. Ọmọ rẹ̀ yé ọmọ rẹ̀ ìyàwó tó fẹ́ gbẹ̀yìn. Òun ló ṣe ìyàwó ìkẹta bíi kẹrin. Ní ọmọ rẹ̀ hàn ìsọ̀rá pẹ̀lú pẹ̀mí níjọ́ wọn ní bàbá wọn ó ti kú. Mo ní kí ló ṣe kó fi kú? Sọ bọ́ọ̀lù rẹ̀ ní àbí màṣíìnì náà jà mọ́ rẹ̀ ní? Ó ní lọ. Ó ní ọmọ ọtí tán pẹ̀lú ọ̀dà lọ kò dìde mọ́.
Ó mọ ọtí tán, ó lọ sùn, kò wá dìde mọ́.
Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tí mọ́mí sọ nìyẹn.
Ok, ẹ dìde. Ẹ kalẹ̀, ó yẹ máa bọ̀, ẹ wọlé. Kí ló sọ ọmọ yìí?
Ọdún kan ni mo ti ń rò kiri, mo ti náwó, mo ti nára, àwọn èèyàn ti gbá wa gbá wa.
Àtọdún kan ó ń rìn dáadáa tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni, a ti gbé lọ gbóbi àti.
Ẹ̀yin ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ń di microphone. Ẹ̀yin ẹ fọmọ́lẹ̀ bá kú dúró mà. Ẹ no, ẹ gbá amú bẹ́ẹ̀ sí gbá amú yẹn náà dáa. Èkí ló tún ṣèwọ náà lẹ́sẹ̀? Bí wọ́n ṣe bí wọ́n nìyẹn, kì í ṣe pé ó sì kó bó ṣe bí ẹni. Jókòó, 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 jókòó. Ṣé nǹkan kan ò sí ọmọ ìtẹ́lẹ̀?
Bí ewo ló ṣe.
Sọ̀rọ̀ sí máìkì yẹn.
Bí ewo ló ṣe bẹ̀rẹ̀. Ewo yẹn ti ń lọ bí oṣù kan ní nọ́ọ̀sì tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ní akọ ewo ni pé kóun ta. Látọdún kan yẹn náà la ti ń gbé kiri. A ti gbé lọ sí Ìpókíà, a gbé lọ sí across Cotonou, àárí kankan. Last year December tá a ṣe ló pé 2 years tó gbà mí ní 2.2 million.
Lórí ọ̀rọ̀ rẹ̀ náà.
Lórí ọ̀rọ̀ ẹ̀, mo ti dààmú kiri, kò sí kankan lọ́wọ́ mi mọ́. Àǹtí mi ló wá wá sọ́dọ̀ mi jọ Sunday tó wá rí tó ló ti pẹ́ tó ti rí lọ́wọ́ ní Àtẹ̀kọ́.
Àti wọlé tí wá báyìí? Ẹ jọ, kò lè fẹsẹ̀ yẹn tẹ́lẹ̀ rárá?
Kò lè fi tẹ́lẹ̀.
Má sunkún, má sunkún, má rí wàá lálàáfíà. Má sunkún, má sunkún. Ẹ tí mo fẹ́ rí nìyẹn, ẹ má ṣí ara rẹ̀ sílẹ̀, ibi tán yẹn ni mo fẹ́ rí. Ta ló sọ pé ó wo leléyìí, ó fà leléyìí lára ọmọ kékeré yìí? Ayé mọ̀ dájú o. Ẹ kí lọ́mọ yìí ṣe fún wọn?
Mi ò mọ nǹkan tó ṣe fún wọn, mo mọ nǹkan tó.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Èmi ti rí òun àtọmọ yìí, ó ti pé, ó ti lé ní 6 years, but ìgbà tí mo rí wọn last bíi 8, 7 years ago, mo sọ fún wọn pé kó má gba abẹ́rẹ́ mọ́, pé ọfà ni kinní.
Ó fà ní.
So àtìgbà yẹn èmi ò rí wọn mọ́. Àṣé wọ́n kàn ń gba abẹ́rẹ́, wọn lọ hospital, wọ́n ń gbá wọn anywhere, èmi ò mọ̀. Ọjọ́ Sunday tí mo wá tó rí wọn, mo wá wò pé ẹsẹ̀ yìí ti worst, eléyìí ò kí ń ṣe ọ̀rọ̀ ojú lásán mọ́.
Agbára Ọlọ́run yóò rí ìwòsàn. Pẹ̀lẹ́. Ah! Sì fa abẹ́rẹ́ ba abẹ́rẹ́ jẹ́. Ó fa ni. Ẹ bọ́, ó yẹ kán ti sọ fún yín kó fà ní ẹlẹ́ ti náwó gan.
Àwọn kan ló fà ní adẹ̀ní kọ́ bá wa ṣògùn, even though bíi February ní máa kan náà máa ṣe pọ́fà ni.
Tó sì gba 125,000 lọ́wọ́ èmi àtọkọ mi. Débi wípé ìdààmú yẹn ti pọ̀ jù. Kò sálábàágbé, kò sálábàárò, gbogbo nǹkan tí mo ní.
Ọ̀lẹ làwa á fi lọ ọba tó lágbára. Ọba tó lágbára ó ṣe. Ọba tó lágbára ó ṣe. Ọ̀lẹ làwa. Ẹ dìde. Ọkọ Ìjẹ̀bú, bóyá ẹ máa ń lọ síta.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kó ń ba lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.